Ẹ kú dédé àsìkò yìí láti ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ TV lónìí tí ń ṣe ọjọ́ 29 oṣù kínní ọdún 2023 o. Ìròyìn àgbáyé náà la mú wá fún yín látẹnu èmi Sọ́ní Sodiq Abiodun. Ṣáájú ká tó ka ìròyìn náà fún yín lẹ́kùnrẹ́rẹ́, ẹ̀gbọ́n kókó èyí tó wà nínú ìròyìn náà. Ààrẹ Muhammadu Buhari ti bẹ̀rẹ̀ sí ní wí fáwọn ọmọ Nàìjíríà láti ní ìtẹ́lọ́rùn lórí bí orílẹ̀-èdè Nàìjíríà ti ṣe rí lọ́wọ́lọ́wọ́ báyìí. Àwọn ọmọ ilé-ìgbìmọ̀ aṣojú-ṣòfin lórílẹ̀-èdè wa Nàìjíríà ti padà fi ọwọ́ sówó tó tó bí ₦1 trillion fún Ààrẹ Muhammadu Buhari èyí tó béèrè fún látọdún tó ti kọjá sẹ́yìn. Gómìnà fún báǹkì àpapọ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà ti pé àwọn ọmọ Nàìjíríà ò ní pàdánù náírà èyí tó ń ná tẹ́lẹ̀ tẹ́lẹ̀ rí o. Ẹni tí ń ṣe mínísítà fún olúùlú Àbújá nílẹ̀ yìí ti pé àwọn ọmọ Nàìjíríà ni wọ́n kàn ń ṣe àfikún tóun ti àgbékarí gbólóhùn wípé ìgbésùmọ̀mí tóun ti àìsétò ààbò ó pọ̀ lólùlùwà Àbújá àti nílẹ̀ yìí o. Àjọ INEC ti ń pé àìsí ètò ààbò nílẹ̀ yìí tóun ti àìsí epo lórílẹ̀ Nàìjíríà yóò ṣàkóbá fọ́rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ìdìbò lọ́dún táwa yìí. Àwọn akẹ́kọ̀ọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà ti bẹ̀rẹ̀ sí ní ké gbàjarè báyìí wípé kí wọ́n tètè ti àwọn ilé ẹ̀kọ́ gbogbo pa nílẹ̀ yìí káwọn akẹ́kọ̀ọ́ lè láǹfààní láti lọ́ọ́ rí gba káàdì ìdìbò alálòpẹ́ wọn. Àwọn kan ti bẹ̀rẹ̀ sí ń nàka àlébù sí ọ̀gágun kan tá a mọ̀ sí Adéníyì látàrí bí ó ti ṣe lu alága ní àwọn tí ó jẹ́ ìlú kan lálùbọ́lẹ̀ lọ́nà tí ò tọ́. Àwọn agbésùmọ̀mí ti padà pa ará ìlú bíi mẹ́ta kan jáwọn míì gbé ní agbègbè kan bẹ̀rẹ̀. Nínú ìròyìn ilẹ̀ òkèèrè, àjọ tí a mọ̀ sí United Nations ti bẹ̀rẹ̀ sí ní parí ìkìlọ̀ báyìí fún ìjọba orílẹ̀-èdè Nàìjíríà láti rí pé wọn ò fa wàhálà tàbí dá ètò ìdìbò ọdún táwa ń bẹ̀ nù. Nínú ìròyìn eré ìdárayá, akọ́nimọ̀ọ́gbá Peseiro ti bẹ̀rẹ̀ sí ní wí fún àwọn agbábọ́ọ̀lù Flying Eagles láti rí pé wọ́n padà gbé ife wálé tí a mọ̀ sí ti AFCON. Ẹ má gbàgbé láti tẹ̀lé wa lórí òpó YouTube wa, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, Instagram Gbàgede Ìmọ̀ _22. Ẹ má wàá gbàgbé láti pè wá fún ìpolówó ọjà. Ìròyìn náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Ààrẹ Muhammadu Buhari torílẹ̀-èdè wa Nàìjíríà ti bẹ̀rẹ̀ sí ní gba àwọn ọ̀dọ́ ìlú tó ń tara ìlú pátápátá lámọ̀ràn lórílẹ̀-èdè Nàìjíríà láti rí wípé wọ́n ní ìtẹ́lọ́rùn lórí bí orílẹ̀-èdè Nàìjíríà ti ṣe rí lọ́wọ́lọ́wọ́ báyìí. Ààrẹ Buhari ló sọ̀rọ̀ náà jáde láti ẹni tí ń ṣe amúgbálẹ́gbẹ̀ẹ́ rẹ̀ fọ́rọ̀ tó ní ṣe pẹ̀lú ìròyìn, ìyẹn Fẹ́mi Adésínà, wípé ó pọn dandan káwọn ọmọ Nàìjíríà tètè gbà kámú tòun ti kí wọ́n sì gbà bí orílẹ̀-èdè Nàìjíríà ti ṣe rí lọ́wọ́lọ́wọ́ báyìí. Ààrẹ Buhari ló ń sọ̀rọ̀ wọ̀nyí jáde ní ìgbà tó ń ṣiṣẹ́ lójú àwọn iṣẹ́ àkànṣe kan léyìí tí wọ́n gbé kalẹ̀ ní ìpínlẹ̀ Kano, níbi tó ti ń bẹ̀rẹ̀ sí ní jẹ́ kó di mímọ̀ wípé orílẹ̀-èdè Nàìjíríà sì dára ju àwọn orílẹ̀-èdè míì lọ lókè òkun. Ó pé láwọn ìlú míì àwọn ọmọ Nàìjíríà tó ń ta àwọn tó wà ńbẹ̀ ni wọ́n ń jẹun lẹ́ẹ̀kan ṣoṣo, àmọ́ lórí Nàìjíríà ìkan yàtọ̀ gedegbe. Ààrẹ Buhari tún wá padà wá ń tẹ̀wájú láti bẹ̀rẹ̀ sí ní gba àwọn èèyàn lámọ̀ràn tó ń ti àwọn tó mọ̀wé tó sì kàwé pé kọ́ bẹ̀rẹ̀ sí ní gba àwọn ọ̀dọ́ ìlú lámọ̀ràn láti bẹ̀rẹ̀ sí ní ka ìwé sí kí nǹkan lè dá lórílẹ̀‐èdè Nàìjíríà o. Ilé ìgbìmọ̀ aṣojú-ṣòfin lórílẹ̀‐èdè Nàìjíríà ti padà buwọ́lu owó tùlùtùlù tó tó tírílíọ̀nù 1 náírà, owó tí a mọ̀ sí ti Ways and Means, léyìí tí ààrẹ Muhammadu Buhari tó béèrè fún tẹ́lẹ̀ rí o. A gbọ́ pé ilé ìgbìmọ̀ aṣojú-ṣòfin ọ̀hún ló ti ṣàdédé buwọ́lu owó tùlùtùlù kan tí a mọ̀ sí tírílíọ̀nù 1 náírà, owó tí a mọ̀ sí ti Ways and Means, léyìí tí ààrẹ Muhammadu Buhari ti ṣàdédé béèrè fún tẹ́lẹ̀ rí, léyìí tí ìjọba ààrẹ Buhari ti kọ́kọ́ wí fún ilé ìgbìmọ̀ aṣòfin náà láti tètè fọwọ́ sí láti ọdún tó kọjá.
Ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà bákan náà ló ti tún béèrè wípé kí ilé-ìgbìmọ̀ aṣòfin àgbà nílẹ̀ yìí kí wọ́n tún buwọ́lu owó kan tí a mọ̀ sí tírílíọ̀nù 23 náírà níye, kí wọ́n sì rí wípé owó náà lẹ́yìn tí àwọn ti lò tẹ́lẹ̀tẹ́lẹ̀ rí ni wọ́n tètè gbà jáde ní báǹkì nílẹ̀ yìí. Àwa gbọ́ wípé ẹlẹ́gbìmọ̀ aṣojú-ṣòfin àgbà lórílẹ̀ Nàìjíríà ló ń padà wá wípé àwọn ṣetán láti gbọ́rọ̀ náà, àmọ́ tí ìdìgbà tí ìjọba ààrẹ Muhammadu Buhari bá ti padà mú àwọn pépà kankan lẹ́yìn tí yóò ṣẹ̀rí bí wọ́n ti ṣe ná owó náà èyí tí wọ́n gbà lọ́wọ́ báǹkì àpapọ̀ nílẹ̀ yìí jáde gan làwọn yóò tó buwọ́lu owó náà èyí tó tó tírílíọ̀nù 22 náírà o. Ẹni tí ń ṣe gómìnà fún báǹkì àpapọ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà ló ti bẹ̀rẹ̀ sí ní gba àwọn ọmọ Nàìjíríà lámọ̀ràn báyìí, wí fún wọn wípé owó náírà tẹ́lẹ̀tẹ́lẹ̀ rí ni wọn ò ní pàdánù tó bá di pé ìní ọ̀hún padà wá kẹsẹ̀ ńlẹ̀ o. Ẹni tí ń ṣe gómìnà Emefiele, ìyẹn gómìnà fún báǹkì àpapọ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà, ló bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ náà jáde ní ìgbà tó ń dúró sọ̀rọ̀ ní ilé ìgbìmọ̀ aṣojú ṣòfin lónìí wípé ọjọ́ 10 léyìí tí àwọn fi padà fi kún iye ọjọ́ èyí tí àwọn ọmọ Nàìjíríà fi nílò láti máa ná owó tẹ́lẹ̀ tẹ́lẹ̀ náà ní kò ní dí mú lílo owó náà dànù lọ́wọ́ o. Wọ́n pe owó ọ̀hún làwọn ọmọ Nàìjíríà sì láǹfààní láti máa kó lọ sí báǹkì tí wọ́n yóò sì máa gbà á padà lọ́wọ́ ń bẹ̀. Wọ́n pé bó bá tilẹ̀ jẹ́ wípé lẹ́yìn ọjọ́ 10 péré tí wọ́n padà wá fún wọn wípé kówó ọ̀hún kó má jẹ́ ná mọ́, àwọn ọmọ Nàìjíríà sì láǹfààní láti kó owó èyí tó wà lọ́wọ́ wọn, ìyẹn náírà tẹ́lẹ̀ rí, lọ sí báǹkì báǹkì èyí tó wà nítòsí wọn láti lè rè yí owó náà padà ń bẹ̀ o. Ẹni tí ń ṣe Emefiele ni ó ṣàdédé dúró sí ilé ìgbìmọ̀ aṣojú ṣòfin lẹ́nìí láti bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ lórí àyípadà owó náírà lẹ́yìn tí ó dé bá owó orílẹ̀-èdè Nàìjíríà o. Ó tẹ̀wájú náà lẹ́yìn tó ń padà wá sọ fáwọn aṣòfin lórílẹ̀-èdè Nàìjíríà wípé àwọn náà mọ̀, kódà àwọn fẹ́ tẹ̀lé òfin lórí Nàìjíríà, àwọn ò sì fẹ́ káwọn ọmọ Nàìjíríà kó padà sówó nù bíi ti ìgbà kan tẹ́lẹ̀ tẹ́lẹ̀. Ó pé bó bá tilẹ̀ jẹ́ wípé owó ọ̀hún kò ní lè láwọn èèyàn ní láǹfààní mọ́ láti máa ná, síbẹ̀síbẹ̀ báǹkì báǹkì nílẹ̀ yìí yóò sì máa gba àwọn owó náà padà lọ́wọ́ ń bẹ̀ o. Mínísítà fọ́rọ̀ tó ní ṣe pẹ̀lú Olúwa Àbújá nílẹ̀ yìí ló pé àwọn ọmọ Nàìjíríà ló kàn fi àmì fàágùn tó ń ti àfikún sọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú àìsétò ààbò lólùwà Àbújá nílẹ̀ yìí o. Mínísítà tí a mọ̀ sí Olúwa Àbújá tí a mọ̀ ìyẹn Malam Musa Muhammed ló ń padà wá ń sọ̀rọ̀ náà síta báyìí wípé àìsétò ààbò lé ètò ìrántí tí wọn kọ́ bẹ̀rẹ̀ sí ní gbé káàkiri nílẹ̀ yìí lọ́kọ̀ ṣáàfàdédé fi àmì fàágùn sí lásán. Ó sọ̀rọ̀ náà jáde ní ìgbà tí wọ́n ń sọ̀rọ̀ lórí gbogbo àwọn iṣẹ́ àkànṣe èyí tí ààrẹ Muhammadu Buhari ti ṣe láti ọdún 2015 wọ 2023, ìgbà lẹ́yìn tí ó tó ogún iye nígbà rẹ̀. Àgbọ́ wípé mínísítà ọ̀hún ló tẹ̀wájú wípé Olúwa Àbújá tó ń ti ìjọba àpapọ̀ nílẹ̀ yìí lọ ṣiṣẹ́ láti pé wọ́n gbógun ti ìwà ìgbésùmọ̀mí tó ń ti àìsétò ààbò èyí tó ń fojoojúmọ́ wà lóde ńbẹ̀ o. Wọ́n pé kódà àwọn ológun àti àwọn ọlọ́pàá náà ò sùn láti rí pé wọ́n ṣiṣẹ́ rí wípé àwọn tó jẹ́ kọ̀lọ̀rọ̀ sí ẹ̀dá èyí tí ń da agbègbè náà láàmú ni wọ́n padà lé kúrò níbẹ̀ o. Wọ́n pe àjọ tí a mọ̀ sí FCTA léyìí tí ń rí sí ìṣèjọba ní Olúwa Àbújá ọ̀hún tún gbé ìgbésẹ̀ láti rí wípé wọ́n bẹ̀rẹ̀ sí ní pèsè ìrànwọ́ fáwọn elétò ààbò lólùwà Àbújá pẹ̀lú gbogbo nǹkan tó nílò pátápátá. Bẹ́ẹ̀ sì rèé, àwọn ti rí pé kò sí wàhálà àbí ìdààmú kọ̀ọ̀kan mọ́ lágbègbè náà. Àjọ INEC ti pé àìrí owó gbà lórílẹ̀ Nàìjíríà tó ń ti àìsípò nílẹ̀ yìí yóò ṣe àkóbá ńláńlá fọ́rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ìdìbò èyí tó ń bọ̀ lọ́nà yìí o. Ẹni tí ń ṣe ọ̀gá àgbà fún àjọ náà, ìyẹn Mahmood Yakubu, ló ń padà wá ń sọ̀rọ̀ náà jáde lónìí wípé ó ṣeé ṣe kí wàhálà bẹ́lẹ̀ tó ń ti kí ìdààmú wà kó sì jẹ́ farafa ìdíwọ́ fọ́rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ìdìbò nílẹ̀ yìí látàrí wàhálà àìsí owó tóun ti epo nílẹ̀ yìí o. Wọ́n tẹ̀wájú ní ìgbà tó ń sọ̀rọ̀ pẹ̀lú àwọn òṣìṣẹ́ èyí tí ó ń wọkọ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà tí a mọ̀ sí NURTW wípé ó pọn dandan káwọn èèyàn lè tètè mọ̀ wípé àwọn ti ní gbólóhùn pẹ̀lú àjọ NURTW, àmọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí ó ṣeéṣe káwọn ní wàhálà míì Látàrí bí kò ti sépo nílẹ̀ yìí. Wọ́n pé àmọ́ àwọn ṣetán láti jókòó ṣe ìpàdé pọ̀ pẹ̀lú àjọ NNPC láti jókòó wòye bí àwọn yóò ti ṣe répo kí nǹkan lè dá lórí Nàìjíríà àti kí ètò ìdìbò lè lọ láìsí ìdààmú. Wọ́n pé àwọn tó máa ń fa wàhálà ní àkókò ètò ìdìbò náà ló máa ní ṣe pẹ̀lú ọkọ̀ àti kíkó àwọn nǹkan èyí táwọn nílò lọ sí àwọn agbègbè èyí tí ó pọn dandan. Àmọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí, lórí wàhálà èyí tó ní ṣe pẹ̀lú àìsípo nílẹ̀ yìí, làwọn yóò jókòó papọ̀ ṣe ìpàdé pọ̀ pẹ̀lú àjọ NNPCL láti rí pé nǹkan padà wá ń ṣẹlẹ̀ nílẹ̀ ìwà Nàìjíríà o. Wọ́n pé àwọn ti fọwọ́ sí ìwé pẹ̀lú àjọ tí a mọ̀ sí NURTW àti àwọn ọjọ́ míì léyìí tí ó ń rí sí ìgbòkègbodò ọkọ̀ nílẹ̀ yìí bíi FRSC àtàwọn míì bákan náà kí nǹkan lè ṣẹlẹ̀ láàkókò ètò ìdìbò. Àwọn akẹ́kọ̀ọ́ lábẹ́ àbúradà tí a mọ̀ sí National Association of Nigerian Students, ìyẹn NANS, ló ti bẹ̀rẹ̀ sí ní wí fún ààrẹ Muhammadu Buhari báyìí láti tètè pa àṣẹ tuntun wípé kí wọ́n bẹ̀rẹ̀ sí ní ti àwọn ilé ẹ̀kọ́ gbogbo pa nílẹ̀ yìí, káwọn akẹ́kọ̀ọ́ lè láǹfààní láti lọ rèé gba káàdì ìdìbò alálòpẹ́ láti dìbò ní ọjọ́ 25 oṣù tó ń bọ̀ tóun ti ọjọ́ 11 oṣù kẹta ọdún tí a wà yìí o. Wọ́n pe àwọn akẹ́kọ̀ọ́ náà ní ìgbà tó ń sọ̀rọ̀ fún ààrẹ Muhammadu Buhari lọ́pọ̀lọpọ̀ àwọn akẹ́kọ̀ọ́ ni wọn ò tí ì láǹfààní láti gba káàdì ìdìbò alálòpẹ́, bó tilẹ̀ jẹ́ wípé àjọ INEC ti ṣe àtúntò tóun ti sún kínní ọ̀hún síwájú di ọjọ́ 5 oṣù tó ń bọ̀ lọ́nà kí àwọn ọmọ Nàìjíríà kó lè gba káàdì ọ̀hún dáadáa. Ẹni tí ń ṣe igbákejì fún ààrẹ àjọ NANS náà ló ń padà wá ń sọ̀rọ̀ jáde wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn akẹ́kọ̀ọ́ èyí tó wà ní ilé ẹ̀kọ́ ni wọn ò tí ì láǹfààní láti gba káàdì alálòpẹ́ náà látàrí bí wọ́n ti ṣe ní ààyè àbí láǹfààní láti kúrò ní ìpínlẹ̀ tó wà tàbí agbègbè tó wà lọ́ọ̀rí gba káàdì ìdìbò alálòpẹ́ náà. Ọ̀gá àgbà Akíntẹ́yẹ Babátúndé, èyí tí ó jẹ́ igbákejì fún àwọn NANS náà, ló ń padà wá ń sọ̀rọ̀ wípé ìjọba àpapọ̀ nílẹ̀ yìí nílò láti jókòó pọ̀ pẹ̀lú àjọ lẹ́yìn tó ń rí sọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ẹ̀kọ́ nílẹ̀ yìí bíi àjọ NUC èyí tó ń rí sí ti fáfitì, tóun ti àjọ NBTE èyí tó ń rí sí gbogbo ilé ẹ̀kọ́ gbogbo nìṣe pátápátá, tóun ti àjọ NCCE èyí tó ń rí sọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ẹ̀kọ́ fáwọn olùkọ́ nílẹ̀ yìí, wípé kí wọ́n tètè ti àwọn ilé ẹ̀kọ́ gbogbo pa láwọn ìjọba ìbílẹ̀ pátápátá èyí tó wà lórí Nàìjíríà, káwọn akẹ́kọ̀ọ́ lè láǹfààní láti bọ́ta lọ́ọ̀rẹ́ gba káàdì ìdìbò alálòpẹ́, káwọn náà lè láǹfààní bákan náà láti lọ́ọ̀rẹ́ dìbò lórílẹ̀‐èdè Nàìjíríà o. Àwọn kan ti bẹ̀rẹ̀ sí nàka àlébù sí ọ̀gá àgbà ológun kan nílẹ̀ yìí, ìyẹn Emmanuel Eje, wípé níṣe ni ó ṣàdédé na ọ̀gá àgbà kan pàmbẹ̀. Wọ́n pe ẹnìkan tí a mọ̀ sí Major General Olúṣẹ́gun Adéníyì ni wọ́n ti bẹ̀rẹ̀ sí nàka àlébù sí báyìí wípé níṣe ni ó na alága fún estate kan èyí tó wà ní ìpínlẹ̀ Nasarawa, ìyẹn Emmanuel Ije, léyìí tí ó ń figiri lọ́nà tí ò tọ́ látàrí bí ọ̀gá àgbà ọ̀hún ti ṣe ń gbìyànjú láti yọ iná ilé iṣẹ́ kan léyìí tó jẹ́ ilé iṣẹ́ ìtura tó jẹ́ ti ìyàwó ọ̀gá àgbà Olúṣẹ́gun kúrò lórí transformer èyí tí wọ́n ń lò. Wọ́n pé ẹ̀rọ amúnáwá náà èyí tí wọ́n ń lò lágbègbè ọ̀hún ni ó ti ń ní wàhálà tí wọ́n ti dààmú míì léyìí tó yẹ pé ó ṣàdédé ń bàjẹ́ lọ́dún tó kọjá, ìyẹn lóṣù kẹwàá o. Wọ́n pé ní àkókò tí ẹ̀rọ amúnáwá ọ̀hún bàjẹ́ ló jẹ́ pé owó tí wọ́n ná sí ló mà tó mílíọ̀nù 1.7 náírà. Wọ́n pé àwọn tí ó jẹ́ òṣìṣẹ́ oníná náà ló ń padà wọ́n sọ fún ọ̀gá àgbà náà wípé kí wọ́n tètè yọ àwọn ẹrù èyí tó wà lórí ilé lórí ẹ̀rọ amúnáwá ọ̀hún kúrò kí nǹkan lè dáa. Àmọ́ lọ́gán tí ọ̀gá àgbà èyí tí ó jẹ́ adarí tòun ti alága fún estate ọ̀hún tí a mọ̀ sí Emmanuel Eje tó padà wá ń sọ fún ìyàwó ọ̀gá àgbà ológun náà wípé àwọn ṣetán láti yọ iná ti ilé ìtura ti ìyàwó náà kúrò lórí ti àdúgbò náà ní wàhálà bẹ́lẹ̀ o. Wọ́n pé ọ̀gá àgbà ológun náà tí a mọ̀ sí Olúṣẹ́gun ló ṣàdédé pé adarí tóun ti alága fún àgbègbè náà tó sì pé lẹ́yìn rẹ̀yìn wọ́n pé níṣe ni àwọn ọmọ ológun èyí tó ń tẹ̀lé lẹ́yìn lọ́wọ́ọ̀wọ́ bẹ̀rẹ̀ sí na ọ̀gá àgbà náà o. Wọ́n pé ní ọjọ́ Thursday.
Ní ìṣẹ̀lẹ̀ náà wáyé ní ìgbà tí àwọn àtìláwí ń bẹ̀rẹ̀ sí na ọ̀gá àgbà náà. Wọ́n pé bó tilẹ̀ jẹ́ wípé ọ̀gá yìí ló jẹ́ wípé òun náà ti ṣèṣe tẹ́lẹ̀ rí tó sì ti ṣe iṣẹ́ abẹ tán, síbẹ̀síbẹ̀ wọ́n lù ú lálùbọ́lẹ̀. Wọ́n pé àwọn tó wà lágbègbè náà tí wàá bẹ̀rẹ̀ sí ní jẹ́ kó di mímọ̀ báyìí wípé ọ̀gá àgbà ológun ọ̀hún ló jẹ́ pé ó ti kọ́ lọ́pàá wá tóun ti àwọn ọmọ ológun míì pé òun ṣetán láti fi ọlọ́pàá gbé ọ̀gá àgbà tóun ti alága fún Fatima Gold Estate èyí tó wà lágbègbè náà o. Wọ́n pé ọ̀gá yìí tó jẹ́ ti ológun náà ló jẹ́ pé wọ́n ti kọ́ yọ tẹ́lẹ̀ tẹ́lẹ̀ rí kúrò nípò tó wà tẹ́lẹ̀ látàrí bó ti ṣe ń hùwà kò tọ́ sórí òfin lórílẹ̀‐èdè Nàìjíríà o. Àwọn agbésùmọ̀mí ti padà pa ó kéré jù èèyàn mẹ́ta lọ́jọ́ Tuesday, bẹ́ẹ̀ sì rèé ni wọ́n tún jí àwọn ẹlòmíì gbé lágbègbè kan ní ìpínlẹ̀ Katsina. Wọ́n pé lónìí lónìí ní dédé ọwọ́ àárọ̀ làwọn agbésùmọ̀mí ṣàdéyàwó agbègbè kan tí a mọ̀ sí Kukan Babangida ní ìjọba ìbílẹ̀ Jibia ní ìpínlẹ̀ Katsina, níbi tó ti padà pa èèyàn mẹ́ta dondo jáwọn míì gbẹ́ńbẹ̀. Wọ́n pe arábìnrin kan èyí tí ó jẹ́ ọmọ olórí ìlú náà ni wọ́n padà wá ń jí gbé lágbègbè tó ń sọ yìí. Wọ́n pe àwọn àtìláwí èyí tí wọ́n yàwó ìlú náà ní iye tó pọ̀ ni wọ́n ṣàdéyàwó agbègbè náà lọ́jọ́ Monday, tí wọ́n sì tún padà jẹ́yàn bíi márùn-ún bẹ́ẹ̀ gbé lọ́jọ́ Ajé. Àmọ́ ní ìgbà tó tún wá di lónìí bákan náà ni wọ́n tún yàwó agbègbè náà níbi tí wọ́n ti padà pa èèyàn mẹ́ta, jí ọmọ adarí ìlú ọ̀hún gbé o. Ẹni tí ń ṣe ọ̀gá àgbà fún iléeṣẹ́ ọlọ́pàá èyí tó wà lágbègbè náà tó ti agbẹnusọ rẹ̀ ìyẹn Gambo Isa ni wọ́n ti kọ̀ báyìí láti wí nǹkan kan lórí ọ̀rọ̀ náà. Nínú ìròyìn ilẹ̀ òkèrè, àjọ tí a mọ̀ sí United Nations lọ́jọ́ Ajé ló ti bẹ̀rẹ̀ sí ní gba ààrẹ Muhammadu Buhari lámọ̀ràn báyìí láti rí pé ètò ìdìbò ọdún 2023 ní ò padà fún ṣọ́pọ́n nílẹ̀ yìí o. Àjọ náà lẹ́yìn tó ń padà wá ń sọ̀rọ̀ lọ́wọ́ fún ààrẹ Buhari wípé láti tètè rí wípé ó rí wípé ètò ààbò nílẹ̀ yìí tó wọ́n ti ètò ìdìbò ló padà wáyé ní ìrọwọ́ ìrọsẹ̀ láìsí ìjà tàbí ìdààmú. Ẹni tí ń ṣe ọ̀gá àgbà kan tóun tó tún jẹ́ agbẹnusọ àti amúgbálẹ́gbẹ̀ẹ́ fọ́rọ̀ tó ní ṣe pẹ̀lú ìwé kíkọ fún ti àjọ náà ìyẹn Amina Mohammed ló ń padà ń jẹ́ kó di mímọ̀ báyìí wípé ó pọn dandan fún ààrẹ Muhammadu Buhari tóun ti ìṣèjọba orílẹ̀ Nàìjíríà láti rí wípé ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ààbò, ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ajé àti ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ìdìbò náà lọ́mú lọ́kùnkúndùn. Wọ́n pé èyí ṣe pàtàkì látàrí bí àwọn ti ṣe rí tó lè Nàìjíríà ti ń lọ lọ́wọ́lọ́wọ́ báyìí. Nínú ìròyìn eré ìdárayá, akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ Super Eagles ìyẹn Jose Peseiro ló ti ń padà ń wí fún àwọn ikọ̀ Flying Eagles báyìí láti tètè jẹ́ kí orílẹ̀-èdè Nàìjíríà kó wà lókè lókè níparí pé wọ́n padà gba ife wálé nínú ìdíje ti AFCON èyí tí àwọn agbábọ́ọ̀lù rẹ̀ ò ju ọmọ ọdún 20 ọdún lọ. Àgbọ́ báyìí wípé ìdíje náà ni yóò wáyé nílẹ̀ Egypt. Bẹ́ẹ̀ bá gbàgbé, àwọn agbábọ́ọ̀lù lèyí tí ó jẹ́ ti ikọ̀ ti Ladan Bosso tó jẹ́ pé wọ́n ti padà gbá bọ́ọ̀lù pẹ̀lú ti ikọ̀ Egypt àti Mozambique. Àgbọ́ wípé bákan náà ni wọ́n wà nínú ikọ̀ kan láti gbá bọ́ọ̀lù pẹ̀lú ti Egypt, Mozambique àti Senegal jàre. Ìròyìn náà ló tún padà wá ń tẹ̀wájú wípé àwọn agbábọ́ọ̀lù ọ̀hún lè jẹ́ pé àwọn gan ni wọ́n padà wá ní àkọsílẹ̀ èyí tó dáa jù fún dídí ìdíje bíi méje lẹ́yìn tí wọ́n ti gbá. Akọ́nimọ̀ọ́gbá Peseiro lẹ́yìn tó lọ ṣe àyẹ̀wò sáwọn agbábọ́ọ̀lù náà lólùwà Àbújá lónìí lọ́wọ́lọ́wọ́ láàárọ̀ yìí ló ń padà ń jẹ́ kó di mímọ̀ fún wọn pé kó tètè rí pé wọ́n ṣọkàn gírí, bẹ́ẹ̀ wọ́n ta mọ́ra dìmọ̀ ogun láti rí pé wọ́n kojú àwọn agbábọ́ọ̀lù lẹ́yìn tí wọ́n yóò gbá pẹ̀lú rẹ̀. Wọ́n pé èyí ló wáyé lẹ́yìn ìgbà tí àwọn agbábọ́ọ̀lù ọ̀hún ti ń gbáradì láti gbá bọ́ọ̀lù pẹ̀lú ti orílẹ̀-èdè Zambia nínú ìdíje láti kí wọ́n bẹ̀rẹ̀ sí ní gbáradì fún ìdíje AFCON èyí tí yóò wáyé nílẹ̀ Egypt o. Kò ní jù bá lọ fún ti ìròyìn àgbáyé èyí tí a mú wá fún yín. Ẹ má gbàgbé láti tẹ̀lé wa lórí òpó YouTube ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, Instagram Gbàgede Ìmọ̀ _22. Ẹ má gbàgbé láti pè wá fún ìpolówó ọjà. Àmọ́ kí n tó máa lọ, ẹ̀gbọ́n kókó èyí tó wà nínú ìròyìn náà lẹ́ẹ̀kan sí i. Ààrẹ Muhammadu Buhari ti bẹ̀rẹ̀ sí ní wí fáwọn ọmọ Nàìjíríà láti tètè ní ìtẹ́lọ́rùn lórí bí orílẹ̀-èdè Nàìjíríà ti ṣe rí lọ́wọ́lọ́wọ́ báyìí. Ilé-ìgbìmọ̀ aṣojú-ṣòfin lórílẹ̀-èdè yìí ti padà fọwọ́ sí owó tùlùtùlù kan èyí tó tó tírílíọ̀nù 1 náírà Fún ìjọba ààrẹ Muhammadu Buhari o. Báǹkì àpapọ̀ nílẹ̀ yìí, ìyẹn CBN, ti pé àwọn ọmọ Nàìjíríà ò ní pàdánù owó tó ń ná tẹ́lẹ̀ tẹ́lẹ̀ nílẹ̀ yìí. Nínú ìròyìn ilẹ̀ òkèèrè, àjọ United Nations ti bẹ̀rẹ̀ sí ní wí fún ààrẹ Muhammadu Buhari láti tètè rí wípé ètò ìdìbò 23 ni wọn ò padà dànù àbí kí wọ́n padà sọ kíní ọ̀hún nù. Nínú ìròyìn eré ìdárayá, àmọ̀wá fún yín wípé akọ́nimọ̀ọ́gbá Jose Peseiro fún ti ikọ̀ Super Eagles ti bẹ̀rẹ̀ sí ń gba ikọ̀ Flying Eagles lámọ̀ràn báyìí láti pé wọ́n padà gbé ife wálé fún ìdíje ti AFCON Under 20 o. Kò ní jù bá lọ fún ti ìròyìn àgbáyé èyí tá a mú wá fún yín. Sọ́ní Sodiq Abiodun náà ló kọ́ tèmi tí dìgbà míì, òun rẹ̀ lọ́sùn o.
Oh, na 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 na. If you want to know what's going on in city, or you want to listen to the latest news and gist, no stress, oh, just tune to BGI TV. BGI TV, you are one in a million.